Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in the highest.
Gbogbo ògo ni fún Ọlọ́run wa.
All glory to our God.
Ọlọ́run tó ń fi ọ̀rọ̀ rẹ̀ bọ́ wa.
God that is nurturing us with His word.
Ọlọ́run tó ń pa wá mọ́.
God that is protecting us.
Ọlọ́run tó ń ṣíjì bò wá.
God that is shielding us.
Ọlọ́run tí ò jẹ́ á sọnù.
God that don't allow us to go missing.
Ọlọ́run tí ò jẹ́ á gbé sí ilẹ̀ àjèjì.
God that don't allow us to stay in a sojourning land,
Strange land.
in a strange land.
Ọlọ́run wa yìn ọ́.
Father, we thank you.
Lálẹ́ yìí ẹ tún dàpọ̀ mọ́ wa.
Tonight, mingle with us.
Ẹ bá wa sọ̀rọ̀.
Talk to us.
Gbogbo ohun tá a ti sọnù, tó ti jí gbé mọ́ wa lọ́wọ́, ẹ gba gbogbo rẹ̀ padà fún wa.
What we've lost, what has been taken away from us, let us recover them all.
Gbogbo àwọn tó ń sọkún, ẹ nu omijé wọn nù.
All those that are weeping, wipe away their tears.
Àmín. Gbogbo àwọn tó ń ràn wá lọ́wọ́, ẹ bá mi bùkún fún wọn.
Amen. Those that they are supporting us, Father, bless them.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Àmín. Mo máa bẹ̀rẹ̀ àkòrí tuntun lónìí tó wípé gba gbogbo rẹ̀ padà.
Amen. I'm starting a new topic today that says recover all.
Gba gbogbo rẹ̀ padà.
Recover all.
Òní lọ́jọ́ 18 oṣù kẹta 2026.
Today is 18th April, March 2026.
March. Samuel kìíní orí 30 ẹsẹ̀ 19.
1 Samuel 30 verse 19.
Samuel kìíní orí 30 ẹsẹ̀ 19.
1 Samuel 30 verse 19.
Kò sì sí nǹkan tí ó kù fún wọn, kékeré tàbí ńlá, ọmọkùnrin tàbí ọmọbìnrin tàbí ìkógun àti gbogbo nǹkan tí wọ́n ti kó.
Kábíyèsí. Hallelujah. Amen.
Dáfídì sì gba gbogbo wọn.
Hallelujah.
And there was nothing lacking to them, neither small nor great, neither sons nor daughters, neither spoil, nor anything that they had taken to them. David recovered all.
This is my prayer for you. You will never lack any good thing in Jesus' name.
Àdúrà mi rèé fún ẹ, o ò ní ṣaláì lóhun tó dára ní orúkọ Jésù.
Gba gbogbo rẹ̀ padà part one.
Recover all, part 1.
Ẹ̀mí mọ́ rán mi sí ọ láti fi ọ̀rọ̀ dánilójú lé ọ lọ́wọ́.
Holy Spirit is sending me to give you word of assurance so that your faith will not shake,
Kí ìgbàgbọ́ rẹ má bàa yẹ̀. Kí o lè ní ìrètí àti ìtùnú.
so that you can have hope and comfort.
Nítorí náà Ọlọ́run rán ọ̀rọ̀ ìlérí rẹ̀ sí ọ.
Therefore, God is sending His promising word to you
Ní ti ohun tí o fẹ́, ní ti ohun tó fẹ́ ṣe fún ọ.
concerning what He wanted to do for you, that you shall recover all.
Wípé o gba gbogbo rẹ̀ padà. Orin kan kọ báyìí pé mú dá padà wá,
A song says, I received them back.
mú dá padà wá, mú dá padà ohun táyé tí kò lọ, mú dá padà wá.
I received them back. What the people of the world has taken away, has stolen, I received them back.
Èyí ni orin àwọn àyànfẹ́
This is the song of the saints
tí ó ń fẹ́ ìdásí ẹ̀mí mímọ́
that they want Holy Ghost intervention
láti gba gbogbo ohun tí ọ̀tá ti gbà lọ́wọ́ wọn padà.
to recover what the enemy has stolen from them.
Àwọn àyànfẹ́ tí wọ́n mọ̀ wípé agbára wọn ń bẹ nínú ẹ̀mí mímọ́.
The elect that they know that their power is in Holy Spirit.
Àwọn ọmọ Ọlọ́run tí wọ́n mọ̀ wípé Ọlọ́run ní orísun agbára wọn.
The believers that know that God is source of their power.
Àtàwọn ẹni ìgbàlà tí wọ́n ní ìrètí nínú Jésù Kristi wípé
And the saved one that they have hope in Christ that
àwọn yóò gbà á padà.
they shall recover all.
Nínú ìwé Sámúẹ́lì kìíní orí 30 ẹsẹ̀ 2.
In the book of 1 Samuel 30 verse 2.
Sámúẹ́lì kìíní orí 30 ẹsẹ̀ 2.
1 Samuel 30 verse 2.
Wọ́n sì kó àwọn obìnrin tí ń bẹ nínú rẹ̀ ní ìgbèkùn, wọn kò sì pa ẹnìkan, ọmọdé tàbí àgbà, ṣùgbọ́n wọ́n kó wọn lọ, wọ́n sì bá ọ̀nà tiwọn lọ.
And had taken the women captives that were therein, they slew not any, either great or small, but carried them away and went on their way.
Jẹ́ kí n gbàdúrà fún ọ.
Let me pray for you.
Àwọn ohun gbogbo tí ó jẹ́ tìrẹ tí òkun ti kó ní ìgbèkùn
Things that belongs to you, that darkness has taken into captivity, or precious things that say the enemies has taken hold of it.
tàbí àwọn ohun iyebíye tí ọ̀tá ti kó ní ìgbèkùn, ní orúkọ Jésù Kristi, máa gba gbogbo rẹ̀ padà.
In the name of Jesus, recover them back.
Àmín.
Amen.
Mo tún sọ, kí ni wọ́n ti kó lọ mọ́ ọ lọ́wọ́
I repeat again. What is that thing that has been taken away from you?
tàbí tí wọ́n jágbà mọ́ ọ lọ́wọ́?
Or that has been grabbed from you instantly by the help of Holy Spirit, you shall recover them back.
Nísinsìnyí, pẹ̀lú ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́, ìwọ yóò gba gbogbo rẹ̀ padà ní orúkọ Jésù.
Amen.
Ní ìgbà tí Dáfídì àtàwọn ọmọ ogun rẹ̀ kò sí ní ilé nítorí ìlépa ọba Sọ́ọ̀lù.
When David and his soldiers, they were not at home because of the ambush of King Saul.
Ṣùgbọ́n ní ìgbà tí Dáfídì àtàwọn ọmọ ogun rẹ̀ máa padà dé,
But by the time King David and his soldiers returned, the enemies, the Amalekites, they came and took his wife and the children, both sons and daughters, they were into captivity.
àwọn ọ̀tá, àwọn ará Mẹ́lẹ́kì, wọ́n ti kó ìyàwó àti àwọn ọmọkùnrin àtàwọn ọmọ obìnrin ní ìgbèkùn. Bẹ́ẹ̀ ni wọ́n dáná sun àgọ́ wọn.
And they set their tent in fire.
Mo gbàdúrà fún ọ, ìwọ bàbá, ò ní dé bá Òkú ọmọ.
I pray for you, you father, You will not meet the death of your children at home.
O ò ní dé bá òkú aya.
You will not meet the death of your wife at home.
Ìwọ tí o rin ìrìn àjò, wọn ò ní pàdé rẹ ní mọ́ṣúárì.
You that you are on journey, they will not meet you at mortuary.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Iná ayé kò ní jó ọ.
You will not be, the fire of the world will not capture you.
Àwọn dúkìá rẹ kò ní jóná.
Your properties will not get burnt.
Ìkà ènìyàn kò ní tiná bọ̀ ọ́ lára.
Callous people will not get you burnt.
Àwọn ènìyàn búburú kò ní tiná bọ̀ ọjà rẹ.
Evil ones, they will not set your goods ablaze.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Àwọn abatẹnijẹ́ kò ní bà tirẹ̀ jẹ́.
The destroyers, they will not destroy your life.
Àwọn ènìyàn ìkà kò ní já ọ sí ìhòhò.
The evil ones, they will not strip you naked.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí Dáfídì àtàwọn ọmọ ogun rẹ̀.
What happened to David and his soldiers?
Nítorí wọ́n kó àwọn aya àtàwọn ọmọ wọn ní ìgbèkùn.
Because they took their wives and their children into captivity.
Òun ló mú wọn tí wọ́n fi sọkún.
That is why they cried.
Tó bẹ́ẹ̀ tí àwọn ọmọ ogun ń gbèrò láti sọ Dáfídì ní òkúta.
To the extent that the soldiers, they want to stone David.
Ṣùgbọ́n Bíbélì wípé Samuel kìíní orí 30:6.
But Bible says, 1 Samuel 30 verse 6.
Ìgbẹ̀yìn yẹn, ṣùgbọ́n ó mú ara ní ọkàn le. Yeah, bóyá. 1 Samuel 30 verse 6.
Ṣùgbọ́n Dáfídì mú ara rẹ̀ ní ọkàn le nínú Olúwa Ọlọ́run rẹ̀.
Dáfídì mú ara nínú Olúwa Ọlọ́run rẹ̀.
But David encouraged himself in the Lord his God.
Himself. Ṣùgbọ́n nínú Olúwa Ọlọ́run rẹ̀.
He encouraged himself in the Lord his God.
Ó mú ara rẹ̀ lọ́kàn le nínú Ọlọ́run rẹ̀.
He encouraged himself.
Ṣé wọ́n ní nǹkan tí ó ní Ọlọ́run tó lè mú ọkàn rẹ le nínú rẹ̀?
Do you have God that you can strengthen or encourage yourself in?
Tó o bá tí ní, tètè ní báyìí.
If you don't have, have it now.
Wo, múmú ọkàn le nínú Olúwa ni ó fún David ní ìrètí àti ayọ̀ ìdánilójú.
Encouraging himself by David gave David hope and joy.
Wo, múmú ọkàn le ní agbára Dáfídì.
Encouraging himself is the power of David.
Òun ló jẹ́ kó rí gbà.
That is why I could recover all.
Nítorí náà èmi náà gbàdúrà fún ọ.
That's why I'm praying for you.
Ó máa rí àwọn tí ọ̀tá ti kó lọ padà ní orúkọ Jésù.
You recover those things that the enemy has taken away from you in the name of Jesus.
Ṣùgbọ́n mú ara rẹ ní ọkàn le nínú Olúwa.
But encourage yourself in the Lord.
Wò ó.
Behold,
Ní pé Dáfídì náà sọkún bí àwọn ọmọ ogun rẹ̀,
had it been David wept like his soldiers,
kì bá má mọ ohun tó kàn láti ṣe.
he wouldn't have known the next step to take.
Torí náà mo sọ fún ọ, kì í ṣe ẹkún ló kàn fún ọ.
That's why I'm telling you, your matter is not weeping.
Kì í ṣe ọ̀dọ̀ oníṣègùn ló kàn fún ọ rárá.
The next thing is not for you to go to the herbalist,
Ṣùgbọ́n mú ara rẹ ní ọkàn le nínú Olúwa.
but encourage yourself in the Lord.
So Bíbélì pé Dáfídì ó ru ara rẹ̀ sókè nínú Olúwa.
The Bible says David encouraged himself in the Lord.
Ìwọ ọmọ Ọlọ́run, ìwọ àyànfẹ́, ìwọ àtúnbí, má sọkún mọ́.
You the children of God, you the elect, you born again, do not cry again.
Ìwọ ní olùgbàlà kan tí kò ní dá ọ dá.
You have a savior that will not let you alone.
Ìwọ ní olùgbàlà kan tó máa dá gbogbo ìkólọ rẹ padà fún ọ.
You have a savior that will give you back all what you've lost.
Tí o bá ti lè ru ara rẹ sókè nínú Olúwa pẹ̀lú ìrètí ààyè,
If only you can encourage yourself in the Lord with living hope, surely
ó dájú ó rí gbogbo rẹ̀ padà.
you will recover all back in the name of Jesus.
Ní orúkọ Jésù. Àmín.
Amen.
Wò ó, ẹnikẹ́ni tó bá ti ní Olúwa,
Behold, anyone that has asked the Lord has everything.
ó ti ní ohun gbogbo. Ẹ bàbá àti ẹ̀kọ́ nìkan nígbà kan, bàbá wa Òbé.
Our father Obey sang a song one time.
Ẹni bá ti gbẹ́kẹ̀lé Olúwa kò gbọ́dọ̀ bẹ̀rù, kò gbọ́dọ̀ ṣojo rárá.
He that trusts the Lord should not fear.
So ẹni tó bá ti mọ ọ̀rọ̀ Ọlọ́run tí ó sì gbà á gbọ́, ìdánilójú wà pé ìrètí ń bẹ.
Anyone that knows the word of God and believe the word, there is assurance that there is hope for them.
Jẹ́ kí n tún ọ̀rọ̀ yẹn sọ fún ọ.
Let me say it again.
Ẹni tó bá ti mọ ọ̀rọ̀ Ọlọ́run tí ó sì gbà á gbọ́, ìdánilójú wà pé ìrètí ń bẹ.
Anyone that knows the word of God and believe the word, there is assurance that there is hope for them.
Gbọ́ ọ̀rọ̀ agbára àti ọ̀rọ̀ májẹ̀mú
Listen to this powerful word, the word of covenant for the children of God.
fún àwọn ọmọ Ọlọ́run. Psalm 73 verse 26.
Psalm 73, verse 26.
Orin Dáfídì 73 ẹsẹ̀ 26.
Psalm 73, verse 26.
Ẹran ara mi àti àyà mi di àárẹ̀ tán, ṣùgbọ́n Ọlọ́run ni àpáta àyà mi àti ìpín mi láéláé.
My flesh and my heart faileth, but God is the strength of my heart and my portion forever.
So ó ń sọ ní ti ènìyàn.
He was talking about human being, that my flesh and my heart faileth.
Ó ní ẹran ara àti àyà mi di àárẹ̀. Kí ló ń sọ ni pé ó ti sú, ó ti rẹ ọkàn mi, kò mọ ohun tó lè ṣe mọ́, kò lè gbàdúrà mọ́, kò lè ka ọ̀rọ̀ Ọlọ́run mọ́, nítorí àárẹ̀ ti mú ọkàn rẹ̀.
What is he talking about? That he's fed up, he's weary, he doesn't know the next thing to do. He couldn't pray again. He couldn't read the word of God because the heart and the flesh is weary.
Ó ní ṣùgbọ́n Ọlọ́run ní àpáta àyà mi àti ìpín mi láéláé.
But God is the strength of my heart and my portion forever.
Ah, lórúkọ Jésù, Ọlọ́run yóò jẹ́ Àpáta rẹ o.
In the name of Jesus, God will be your strength.
Ọ̀rọ̀ agbára yìí ló ran Dáfídì lọ́wọ́
This powerful word helped David when he was sorrowful, when he had challenges.
nígbà tí ó ní ìbànújẹ́, nígbà tó ní ìdojúkọ. Ó fi Ọlọ́run ṣe àpáta ọkàn rẹ̀.
He made God the strength of his heart.
Ìwọ náà fi Olúwa ṣe àpáta ọkàn rẹ̀.
You to make God the strength of your heart
Ẹ kọ́ má máa bà ọkàn rẹ jẹ́.
so that your heart will not be saddened,
Kọ́ má bàa fi ìjì àbí ìṣẹ̀lẹ̀ bà ọ́ lọ́kàn jẹ́.
so that they will not use any happening to sadden you.
Ẹni tí tó bá ṣe dé sí ọ̀rẹ́rìn, jẹ́ kí Olúwa jẹ́ àpáta ọkàn rẹ.
Anything that happened to you, just turn it to laughter. Let God be the strength of your heart.
So Dáfídì ó mú ọkàn rẹ̀ lé nínú Olúwa.
David encouraged himself in the Lord, and he was conqueror.
Ó di aṣẹ́gun. Ó rẹ́rìn ayọ̀ ìgbàlà.
He laughed the laughter of salvation.
Ìwọ wo ló ti rẹ̀?
Who is that that you are weary?
Tó ti rẹ ẹran ara rẹ.
That your flesh is weak?
Tí ó ti rẹ ọkàn rẹ.
That your heart is weak?
Dìde nísinsìnyí.
Rise up now.
Fi Ọlọ́run alààyè nípasẹ̀ Jésù Kristi ṣe àpáta ọkàn rẹ.
Make God through Jesus Christ the strength of your heart.
Mo fẹ́ kó fi Psalm 73 verse 26 yẹn kó fi ṣe àkọmọ̀nà rẹ
I want you to use Psalm 73 verse 20 as your watchword for standing firm and for the work of your salvation.
fún ìmúdúróṣinṣin àti iṣẹ́ ìgbàlà rẹ. Ìṣẹ́gun àti ọ̀nà ayọ̀ rẹ yóò dájú.
And your victory is certain.
Ìṣẹ́gun àti orin ayọ̀. Orí yìí kọ báyìí pé ó ní èyí ni yóò jẹ́ orin rẹ lẹ́yìn mẹ́sẹ̀gì agbára yìí.
This song says, this will be your song after this powerful message.
Jésù nù mí jẹ́ mi nù.
Jesus wipe away my tears.
Jésù sẹ́kún mi dẹ̀rín.
Jesus turned my weeping to laughter.
Jésù gbà mí lágbàtàn.
Jesus delivered me totally.
Hallelujah.
Hallelujah.
Bí Ọlọ́run ti ṣe nu omijé Dáfídì àtàwọn ọmọ ogun rẹ̀ nù.
As God wiped away the tears of David and his soldiers,
Tí Jésù sọ ẹkún Dáfídì di ẹ̀rín.
and Jesus turned his weeping to laughter.
Tí ó sọ ẹkún obìnrin opó Náínì náà di ẹ̀rín.
And he turns the weeping of that widow of Nain to laughter.
Tí ẹ̀mí mímọ́ gba gbogbo rẹ̀ padà fún Dáfídì
And Holy Spirit recover all for David and for his soldiers.
àti fún àwọn ọmọ ogun rẹ̀. Tí gbogbo wọn kọrin hallelujah.
And they sang hallelujah.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Ọlọ́run máa nu omijé rẹ̀ nù.
Likewise, God will wipe away your tears.
Èmi ò mọ irú ẹkún tó ń sun.
I don't know what kind of weeping you are weeping.
Ohun tó dá mi lójú tí mò ń sọ fún ẹ ni pé ó máa nu omijé rẹ̀ nù.
What I'm assured of is that He will wipe away your tears.
Bó ti wù kó tó, ó ò ní sun ẹkún kíkorò mọ́.
No matter how big it is, you will not weep bitterly again.
Àmín.
Amen.
Jésù máa sọ ẹkún rẹ̀ di ẹ̀rín.
Jesus will turn your weeping to laughter.
Tí ẹ̀mí máa gbà ọ́ ní àgbàtàn.
Holy Spirit will deliver you totally.
Tí ó máa gba gbogbo rẹ̀ padà fún ọ.
He will recover all for you in the name of Jesus.
Ní orúkọ Jésù. I pray God will rewrite your story.
Mo gbàdúrà. Ọlọ́run máa tún ìtàn rẹ kọ.
No more weeping, no more sorrow, no more calamity, no more sadness.
Kò sí ẹkún mọ́. Kò sí ìbànújẹ́ mọ́. Kò sí wàhálà mọ́. Kò sí ìbànújẹ́ ọkàn mọ́ ní orúkọ ńlá Jésù.
In the name of Jesus, your story shall become testimony.
Ìtàn rẹ yóò sì padà di ẹ̀rí.
Your testimony shall draw many unto Jesus.
Ẹ̀rí rẹ yóò sì fa ọ̀pọ̀lọpọ̀ wá sí ọ̀dọ̀ Jésù.
Amen.
Àmín.
Wo, mo fẹ́ kó o mọ̀, mo fẹ́ kó yé ọ, mo fẹ́ kí o ní ìgbàgbọ́ nínú Ọlọ́run alààyè pé ó gba gbogbo rẹ̀ padà nítorí tí Olúwa sọ bẹ́ẹ̀.
Behold, I want you to know. I want you to understand. I want you to have faith in the living God that you shall recover all. Because the Lord has said that.
Wá wo Isaiah 49 verse 24 to 26.
Isaiah 49, 24 to 26.
Isaiah orí 49
Isaiah chapter 49,
ẹsẹ̀ 24 àti 26.
verse 24 and 26.
Ẹ má bá mi kà á díẹ̀díẹ̀.
A ha lè gba ìkógun lọ́wọ́ alágbára bí?
Ìbéèrè ni, a lè gba ìkógun lọ́wọ́ alágbára bí?
Tàbí a lè gba àwọn òǹdè lọ́wọ́ àwọn ẹni tí wọ́n tọ́ fún?
Tó ẹ̀bẹ̀ tó tọ́ fún ya English.
Shall the prey be taken from the mighty, or the lawful captive delivered?
Ìbéèrè ni o.
It is a question.
Ok, yeah, verse 25 ma.
Ṣùgbọ́n báyìí ni Olúwa wí,
Ṣùgbọ́n ẹ gbọ́, báyìí ni Olúwa wí.
a ó tilẹ̀ gba àwọn òǹdè lọ́wọ́ àwọn alágbára,
Ó ní a ó gba àwọn òǹdè lọ́wọ́ alágbára. Yes ma.
a ó sì gba ìkógun lọ́wọ́ àwọn ẹni ẹ̀rù.
A ó gba ìkógun lọ́wọ́ àwọn ẹni ẹ̀rù.
Nítorí ẹni tí ó ń bá ọ jà ni èmi ó bá jà, èmi ó sì gba àwọn ọmọ rẹ là.
Nítorí ẹni tó ń bá ọjà, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ yà ẹ kàwé mà.
That is the word of the Lord. But thus says the Lord, even the captives of the mighty shall be taken away, and the prey of the terrible shall be delivered. For I will contend with him that contended with thee, and I will save thy children.
Jọ farabalẹ̀ kó gbọ́ mi dáadáa o.
Now listen attentively.
Sórí ohun tó ń pè ní ìkógun dàbí ohun tó ń kó nígbà tí wọ́n lọ jagun.
What is being called captive or spoil is what they take.
Wọ́n wá ní ṣá máa lè gbà lọ́wọ́ ẹni ẹ̀rù, tàbí ẹni tó tó súnmọ́.
Can it be taken back from that fearful and terrible person?
Ẹni tẹ́rù rẹ̀ ń bá ní.
And that fearful man.
Bírú àwọn bíi Gòláyàtì, ẹ̀rù ẹ̀ ń bàyàn.
Like Goliath is a fearful man.
Fáráò, ẹ̀rù ẹ̀ ń bàyàn.
Pharaoh was a fearful man.
Wàá rí pé ńgbà tí Ọlọ́run rán Mósè sí Fáráò, ẹ̀rù bà á.
When God sent Moses to Pharaoh, he was fearful because he knew who Pharaoh was.
Ṣùgbọ́n Olúwa ní pé màá gbà lọ́wọ́ ẹ̀.
But God said, "I will deliver them."
Ọ̀rọ̀ agbára ńlá yìí ní ìlérí olùgbàlà rẹ.
This powerful word is the promise of your Savior.
Jọ tẹ́tí dáadáa o.
Listen attentively.
Ọ̀rọ̀ agbára ńlá yìí ní ìlérí olùràpadà rẹ
This powerful word is the promise of your Redeemer and is a word of covenant of the powerful one for the elect.
àti ọ̀rọ̀ májẹ̀mú ẹni alágbára fún àwọn àyànfẹ́.
Behold,
Ọlọ́run máa mú ọ̀rọ̀ ẹ̀ ṣẹ nínú ayé Dáfídì.
God fulfilled his word in life of David.
Nígbà táwọn ọ̀tá Olúwa tí wọ́n wá kó àwọn aya àti ọmọ rẹ̀
When the enemy of the Lord, when they captivate his wife and children into captivity,
ní ìgbèkùn. Nítorí Olúwa ṣáájú rẹ̀,
because the Lord went before him, he recovered all.
ó gba ògo rẹ̀ padà. Bíbélì wípé a ó sì gba ìkógun lọ́wọ́ àwọn ẹni ẹ̀rù.
Bible says, and the captive shall be taken from the terrible ones.
Olúwa mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ.
God fulfilled his word because David recovers
Nítorí Dáfídì kó ìkógun ní ìpadàbọ̀ rẹ̀ wá sí Sílgáàlì ibùjókòó rẹ̀
when he came back to his abode
tí àwọn ọ̀tá ti kó àwọn ènìyàn rẹ̀ nígbèkùn.
where enemy has taken his people.
Wá gbọ́ Bíbélì wí níwèé Sámúẹ́lì kínní orí 30 ẹsẹ̀ 26.
First Samuel 30 verse 26.
Sámúẹ́lì kínní orí 30 ẹsẹ̀ 29.
First Samuel 30 verse 26.
Dáfídì sì bọ̀ sí Síkílágì, ó sì rán nínú ìkógun náà sí àwọn àgbà Júdà àti sí àwọn ọ̀rẹ́ rẹ̀, ó sì wí pé, "Wò ó, èyí ni ẹ̀bùn fún yín láti inú ìkógun àwọn ọ̀tá Olúwa wá."
Bẹ́ẹ̀ni. Hallelujah.
And when David came to Ziklag, he sent of the spoil unto the elders of Judah, even to his friends, saying, "Behold, a present for you of the spoil of the enemies of the Lord."
Gbogbo tọ́tá ti kó lọ mọ́ ẹ lọ́wọ́,
What enemy has taken away from you,
àkólé ni ó máa gba ògo rẹ̀ padà.
you will recover them back in manifold.
Àgbálé ló máa gba ògo rẹ̀ padà.
You will recover them back in multiples in the name of Jesus.
Ní orúkọ Jésù. Múra tán láti gba ògo rẹ̀ padà.
Who are you that you prepare to recover all?
Múra báyìí o.
Prepare now.
Lẹ́yìn tẹ́ mo ti ràn Dáfídì lọ́wọ́ láti gba ògo rẹ̀ padà, àwọn ohun ìní rẹ̀ tí ọ̀tá ti kó.
After Holy Spirit has helped David to recover them back, all his belongings that enemy has taken.
Bẹ́ẹ̀ ni ó tún kó ìkógun àwọn ọ̀tá Olúwa.
Likewise, he took spoils of the enemy of the Lord.
Tẹ́wọ́ rẹ kí o máa ṣe àmín.
Stretch forth your hand and be saying amen.
Àwọn ìní rẹ̀ tí ó bọ́ sí ọwọ́ ọ̀tá,
Your inheritance that fell into the hand of the enemies, Holy Spirit give them back to you.
ẹ̀mí máa gbà padà fún ọ. Àwọn ohun tí ọ̀tá Olúwa ti kó lọ mọ́ ẹ lọ́wọ́,
What the enemy of the Lord has taken away from you, it is high time now.
àsìkò ti tó, máa gba ògo rẹ̀.
Collect them back.
Ògo rẹ̀, ìràwọ̀ rẹ̀ tí ń bẹ nínú àwùjọ àwọn ẹ̀mí òkùnkùn tàbí ní àwùjọ àwọn ẹ̀mí àjẹ́,
Your glory, your star that is in the gathering of the darkness or in the darkness gathering of the witches,
àṣẹ iná kó dìde
the authority of fire should rise and give them back to you in the name of Jesus.
kí ó lọ kó gbogbo rẹ̀ padà fún ọ ní orúkọ Jésù. Bẹ̀rẹ̀ sí gbà padà.
Recover them back.
Mo rántí ọmọbìnrin kan tí kò rí nǹkan oṣù rẹ̀ fún ọdún púpọ̀, ṣùgbọ́n nínú àdúrà ẹ̀mọ́ ti gba nǹkan oṣù rẹ̀ padà fún.
I remember a lady that she's not menstruating for years, but during prayer, Holy Spirit give her a menstruation.
Ìwọ ni mo bá wí pé tí boyfriend ti fi nǹkan oṣù rẹ̀ ṣe ritual
I'm talking to you that your boyfriend has used your menses for ritual, or
tàbí àbí ó ti gba nǹkan lára rẹ̀, pẹ̀lú àṣẹ iná, máa gba gbogbo nǹkan oṣù rẹ̀ padà ní orúkọ Jésù.
he has taken something tangible from you, by the authority of fire, receive your menstruation back in the name of Jesus.
Ìwọ ọ̀dọ́ ọ̀dọ́ ọmọkùnrin, ògo rẹ̀ tó ti sọnù nípasẹ̀ àgbèrè, nípasẹ̀ jíjẹ, àsìkò ti tó tí ẹ̀mọ́ fẹ́ ràn ẹ́ lọ́wọ́.
You youth, youth guy, that your glory that has been lost through fornication, through food, it is high time. The Holy Spirit wants to help you recover them back in the name of Jesus.
Máa gba ògo rẹ̀ padà ní orúkọ Jésù. Ọ̀nà tí ó lè fi gbà padà ní kí o jẹ́ ọmọ Ọlọ́run, ẹni tí ó fi ayé rẹ̀ tó ti fi ẹ̀jẹ̀ rẹ̀ rà ọ́ padà.
The ways that you can recover back is to be child of God. And he that has redeemed you through his blood, and Holy Spirit will help you.
Ọlọ́run yóò sì bá mi ràn ẹ́ lọ́wọ́. Àmín. Fi ayé rẹ̀ fún Jésù.
Amen. Give your life to Jesus.
Kí ohun tí mò ń sọ fún kí ohun tí mò ń sọ kó lè yé ọ, kó lè rí gbà padà.
For what I'm saying, for you to understand, so that I can recover them back.
Torí tí wọn náà bá wò fín, wàá rí pé kọ́kọ́ ti sọnù lára rẹ̀.
If you look at it vividly, you know something has lost in your life.
O nílò láti gbà padà.
You have to recover back.
Ẹ̀mọ́ yóò ràn ẹ́ lọ́wọ́.
Holy Spirit will help you.
Bàbá, mo jíṣẹ́ tó rán mi o.
Father, I deliver the message you sent me.
Ọkàn tó ti sọ nǹkan nù, tàbí tó ti jí nǹkan gbé mọ́ ọ lọ́wọ́, tàbí ọkàn tó ń wá nǹkan, Olúwa ṣèrànlọ́wọ́ kó gba gbogbo rẹ̀ padà fún ọ.
All souls that have lost something, or that something has been taken away from them, or they are looking for something. Oh Lord, help them and recover them back.
Ìwọ náà ló mọ ibi tí wọ́n gbà sí.
You know where it has been taken to.
Olúwa gbà padà fún ọ.
Oh Lord, recover them back.
Àmín.
Amen.
Orúkọ mi ni Olùṣọ́ Àgùntàn
My name's are Pastor
Raphael Taiwo Adégbóyèga JP,
Dr. Raphael Adegboyega Taiwo JP of Resurrection Bible Church, Isalegbe, Abeokuta.
Resurrection Bible Church, Ìsàlẹ̀gbè, Abẹ́òkúta. Mo fẹ́ kó ran program yìí lọ́wọ́.
I want you to support this program, and God will bless you.
Ọlọ́run yóò sì bá mi bùkún fún ọ. Ìwọ bá nílò message yìí, o lè WhatsApp mi.
If you need this message, you can WhatsApp me.
Tó bá nílò àmọ̀ràn, àbò nílò àdúrà, o lè pè mí.
If you need any counseling or prayer, You can call me.
Gbàdúrà fún Dára fún ọ.
Let me pray for you. Shall be well with you.
Dára fún ọ.
Shall be well with you.
Àánú gbà.
I will receive mercy.
Gbogbo ọkàn tó gbọ́ ọ̀rọ̀ yìí.
God, those souls that listen to the word, what has been taken away from them, give them back.
Sọnù mọ́ wọn lọ́wọ́. Gbà padà fún Ọlọ́run ràn wọ́n lọ́wọ́.
God help them because they don't have power.
Torí wọn ò ní agbára. Fi ọ́ ṣe agbára wọn.
They have used you as their power.
Rẹ̀ padà fún wọn.
Recover all for them and let them laugh.
Kó pa wọ́n lẹ́rìn-ín. Wọ́n jíjó ayọ̀.
Let them dance for joy.
Bẹ́ẹ̀ ni kó rí.
So shall it be.
Jésù Olúwa wa.
Just name our Lord.
Account number yìí.
Listen to this account number
Send ohun tó bá ní nípa ràn wá lọ́wọ́.
and send anything that you have, and God will help you.
Jésù yóò sì bá mi ràn ẹ́ lọ́wọ́. Àlàáfíà.
Peace unto you. 10 17 44 20 18. Zenith Bank. 10 17 44 20 18. Zenith Bank. Resurrection Bible Church on air.